Good afternoon, my people. Welcome back to my channel. This is your girl, Mashola Gist TV. I am welcoming you back, on my old subscriber and my new subscriber. Please share, like, and subscribe. If you are new on this channel, that notification bell is very, very important. Press it so that whenever I post a gist, you can get it. Thank you for coming online on my channel. I love you. God bless you all. Thank you so much. Today's gist is about Olori Ronke. Olori Ronke. Let's follow the gist. Okay. Gist tẹ̀ní nǹkan tá a gbọ́ ni pé ó ní Black Woman Week tó yẹ kí Olórí Ronke kan ṣe. So wọ́n ní bí Mariam ṣe bẹ̀rẹ̀ wàhálà nìyẹn, tó ní pé òun ló ń bẹ̀rẹ̀ foundation, òun ló ń bẹ̀rẹ̀ program yẹn, wípé so Olórí Ronke ò ní right láti organize program yẹn. So wọ́n ní pé ó wá ń nawọ́ báyìí síbi ojú Olórí Ronke. Wọ́n ní bí Olórí Ronke ṣe dìde nìyẹn tó fún ní ìgbà tí wọ́n ní bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn. Wọ́n nígbà tó dìde báyìí, tó ní kóun dìde kóun gbá Olórí Ronke báyìí, wọ́n ní àwọn èèyàn kàn mú dání ni wọ́n wá fà lọ. So ó ní Olórí Ronke wá lọ kó gba àwọn olórí. Ó ní wọ́n wá lọ ṣe black woman yẹn lẹ́yìn òun. Ó ní idea òun ni. Ó ní kò yẹ kí Olórí Ronke ṣe é. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí Olórí Ronke tó invite gbogbo àwọn ìyàwó ọba, ẹ rántí, ẹ rántí, ẹ̀hẹ́n. So wọ́n ó ní pé idea òun ní pé òun ló ń bring ẹ̀. But knowledge wo ló ní, Mariam? Àtọ́jọ́ tó ti dé palace mi rí ẹ kó o ṣe nǹkan kan rí, àfi kó o máa jà. Knowledge wo ló ní? Ó ní idea òun ni o. Ó ní idea òun ni. Ó ní Olórí Ronke kàn jẹ́ idea yẹn ni. Ó ló wá lọ kó gbogbo àwọn ìyàwó kábíyèsí jọ wá ń ṣe Black Woman Week. Ó lóun ò ní gbà, bó ṣe fẹ́ máa tọwọ́ bọ Olórí Ronke lójú nìyẹn. Bí olórí ẹ mọ̀ pé Olórí Ronke gentle, wọn ń bínú. Ó dìídì frustrate Olórí Ronke nìkan tó fi mú Olórí Ronke tó fi fọ́ ní ìfọ̀tí. Ah, Mariam, ó kọjá yìí ẹ. Ẹ rántí pé gbà tí Olórí Ronke tó ṣe program yẹn fún àwọn ìyàwó àwọn olórí, àwọn ìyàwó kábíyèsí tí gbogbo wọn wá àti ti governor. Ẹ rántí pé wọ́n ń praise Olórí Ronke gan, tó jẹ́ pé mo ti ẹ̀ rántí tó jẹ́ pé one of the governor's wife tó fa ọwọ́ Olórí Ronke báyìí sókè. Then gbogbo àwọn nǹkan programs yẹn bó ṣe lọ, Olórí Ronke ń jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ni orí nínú palace. Bí wọ́n bá ṣe fẹ́ kí palace rí ló ṣe máa rí. Wípé ojúṣe ni fún ayaba àti, I mean, olórí láti make sure pé palace ọkọ wọn ó ń lọ létòlétò. Then ìgbìyànjú bí wọ́n ṣe máa máa wọṣọ, bí wọ́n ṣe máa máa múra. Olórí ò kàn lè múra anyhow. Wọ́n ní láti rí dànsákì ọba lára olórí. So gbogbo àwọn nǹkan tí wọ́n ní Olórí Ronke gbé ṣe ni àǹtí wa Mariam bá jáde pé idea òun ni o. Wípé Olórí Ronke ó steal idea òun ni. Ẹ gbọ́rú ẹ̀ rí, mi gbọ́ rí o. Ọlọ́run gbà wá o. Ṣé ẹ mọ̀ wọ́n ní kábíyèsí dẹ̀ tí yin Olórí Ronke. Ẹ mọ̀ pé Olórí Ronke ní a lot of ideas. Ẹ dẹ̀ mọ̀ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ project báyìí, it's going to be a bam project. So ìlara ló ń ṣe Mariam. Mariam ní ìlara, ó ní owú lára. So ó ṣe bí kábíyèsí ṣe ń yin Olórí Ronke, even gan Kenya, kábíyèsí yin Olórí Ronke. Nǹkan tó ń bí Mariam nínú nìyẹn. Bóyá inú ẹ̀ kàn ṣàdédé ru ni pé no, mo máa lọ attack woman yìí, mo tiẹ̀ máa lọ attack ẹ̀ ni. So ẹ̀yin náà máa gbọ́ Mariam. Olórí Ronke tó yẹ pé ó ti ń ṣe fashion week tipẹ́tipẹ́. Wọ́n ṣe London Fashion Week, wọ́n ṣe Nigerian Fashion Week, wọ́n ṣe Mọ́rẹ̀mí. Kò sí program tí wọ́n ti ṣe tán. Ó kàn ṣàdédé dìde, ó ní idea ẹni wípé kò yẹ kí wọ́n ṣe. Who do you think you are, Mariam? Kí ló dé gan-an? Kí ló fa wàhálà bá? So nǹkan tó ń bí Mariam nú gangan ni pé Queen Ronke, Olórí Ronke, Wọ́n support kábíyèsí pé kí wọ́n mú Queen Naomi wá sí palace. Ṣé ó ti yé yín? Ó dẹ̀ mọ̀ pé Olórí Rónkẹ́ ó wà lára àwọn tó ń organize welcoming party yìí. Nǹkan tó ń bí Mariam nínú nìyẹn. Ṣe rí ètò lọ attack wọn pé wọ́n ṣe Black Woman Week fáwọn olórí yẹn, ó kọ̀ fi cover up ni. Nǹkan tó ń dùn gangan òun ni pé Olórí Rónkẹ́ support Queen Naomi àti kábíyèsí. Nǹkan tó ń dùn nìyẹn. Kò kàn sọ síta ni. Mi ì dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣe sí yẹn. Ọkọ ẹ ní pé nǹkan táwọn fẹ́ nìyẹn, àwọn fẹ́ mú ìyàwó àwọn padà wá sí palace. Who do you think you are? Tó bá mọ̀ pé kábíyèsí dẹ̀ ti sọ, wọ́n ní pé ẹni tí ò bá ti tẹ́ lọ́rùn nínú àwọn olórí pé kán lọ gbé outside palace, wọ́n ní kán àwọn máa jáwèé fún wọn, àwọn máa divorce any of the olórí àwọn tó bá feel pé òun ò support pé kí Queen Naomi padà wá sí palace, ipe yàtọ̀ sí yẹn, ipe kí wọ́n move ẹrù wọn kán lọ máa gbé ilé táwọn fún wọn ní outside palace, ipe divorce ló máa tẹ̀lé. Nǹkan tí kábíyèsí sọ ni, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Mi ò sí mẹ́ngbà tó sọ, gist ni o, a gbọ́ nǹkan tá a gbọ́ là ń sọ fún yín o. So bó ṣe rí nìyẹn. Màá tún mú another gist wá fún yín bóyá kílẹ̀ tó ṣú ní agbára Ọlọ́run. Kẹ́ ní wonderful day. Please share this video, like and subscribe. Thank you so much. God bless you.